Ẹ̀yin èèyàn, ṣé ẹ rántí ìdígunjalè tó ṣẹlẹ̀ nílùú Ọ̀fà lọ́dún 2018, níbi tí wọ́n ti pa èèyàn 32, ọlọ́pàá mẹ́sàn-án ni wọ́n fẹ̀mí wọn ṣòfò, wọ́n rob báǹkì márùn-ún? Ṣé ẹ rántí sí ìyẹn? Ẹ̀ẹ́ bẹ́ẹ̀ bá rántí, good. Tẹ́ ẹ bá dẹ̀ rántí, mo ṣetán láti rán yín létí àwọn nǹkan kan. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, ìjọba ìpínlẹ̀ Kwara, wọ́n ti gbé former Senate President Bukola Saraki àti gómìnà àná nípínlẹ̀ Kwara, Abdulfatai Ahmed. Wọ́n ti gbé wọn lọ ilé ẹjọ́ o. Wọ́n ti charge wọn, 20 charges ni wọ́n kà sí wọn lẹ́sẹ̀ tí wọ́n ní wọ́n lẹ́jọ́ jẹ́ o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ dójú ẹ̀, ọ̀rọ̀ wá di woro sí woro. Former Senate President ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà níjọba Kwara ní kò sọ̀rọ̀ ńbẹ̀, ilé ẹjọ́ láti pàdé. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí ó ti seriously di woro sí woro ńláńlá, torí pé àwọn ọ̀rọ̀ tí ń jáde. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Bukola Saraki ń sọ, ó ní òṣèlú ni, wọ́n fẹ́ tarnish image mi ni. Bó ní governor kan kàn dédé jí tí ó wà sọ pé former governor tó síwájú òun ó lọ́wọ́ nínú ìdigunjalè, ó ní ẹgbẹ́ eléyìí sójọra wọn. Àwọn èèyàn kan sì sọ pé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ o. Gbogbo ẹ̀yin èèyàn wa lórí ìkànnì Àràbà, mo kí gbogbo yín, àtọ́jú tuntun àtẹ̀yìn tilétilé, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì wa. Now, ní ọ̀rọ̀ tá à ń bá bọ̀ báyìí, ìpínlẹ̀ Kwara, ìjọba ìpínlẹ̀ Kwara, wọ́n wọ́ gómìnà àná, gómìnà Abdulfatai Ahmed àti Bukola Saraki tó jẹ́ former Senate President, wọ́n wọ́ wọn lọ ilé ẹjọ́ látàrí ìṣẹ̀lẹ̀ ìdigunjalè Ọ̀fà bí mo ti sọ síwájú. Now, kí wá làwọn ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀? Àwọn àlàyé kan ń bẹ níbi tí mo fẹ́ ṣe fún wa, àlàyé tí Senate President, former Senate President tó sọ lórí ìṣẹ̀lẹ̀ yẹn àtàwọn ẹ̀sùn tí wọ́n fi kan ìjọba ìpínlẹ̀ Kwara. Àwọn ẹ̀sùn wo wá ní ìjọba ìpínlẹ̀ Kwara ni wọ́n fi kan àwọn gómìnà àná méjèèjì nípínlẹ̀ Kwara yìí? Gbogbo ẹ̀ láàyàn nànà ń bí ìròyìn ni. Eégún tó bá ti jáde, ó ti kúrò láìwò. Kódà gbogbo ìwé ìròyìn pátápátá ló ti gbé ìròyìn. Now, ẹ máa gbọ́ headline lélẹ́yìí o: Saraki, Ahmed order for culpable homicide trial June 4. Ó lágbára o. Ẹ wá máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Kwara State government has officially filed a 20 count charge against former Senate President Bukola Saraki and former Governor Abdul Fatai Ahmed over their alleged arming of top suspects convicted in tragic Offa armed robbery incident of April 2018. Ẹ̀sùn àkọ́kọ́ nìyẹn o. Wọ́n ní àwọn ni wọ́n kó, ni wọ́n ró wọn lágbára, ni wọ́n fìbọn ró wọn lágbára, ni wọ́n fi gbogbo ẹ̀rọ wọn lágbára. Ẹ̀sùn àkọ́kọ́ nìyẹn o. Ẹ wá máa gbọ́ o, ẹlẹ́ẹ̀kejì rèé o. The other suspect, kì í wá sàwọn nìkan o, are the chief of staff to Governor Ahmed Yusuf Abdulwahab and other aide Alabi Olalekan. The long-awaited trial with charge number KWS/1146/26 comes after the Court of Appeal upheld the conviction of suspects including Ayo Akinbosun, who had confessed during trial to be a hitman of Saraki political dynasty. Now, ìwé ìròyìn tó gbélé ìjáde ní The Nation. Now, ẹ wá máa gbọ́ o, àwọn nìkan kọ́ ló gbé. Now, ìwé ìròyìn Sahara Reporter, àwọn náà gbé. Bákan náà, The Guardian, àwọn náà gbé. Now, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ẹ̀sùn yẹn. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ní tòótọ́, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀fà ńgbà yẹn, ó bomi, ó gba omi lójú èèyàn. Ní history Kwara State, irú ìṣẹ̀lẹ̀ burúkú yẹn mi ìṣú ọ̀pọ̀ ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n lọ́dún 2018 ó ṣẹlẹ̀. Now, former Senate President Saraki náà ti wá sọ̀rọ̀. Ó ní, ẹ̀yin èèyàn, ṣe rí ẹjọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ wú jáde yìí? Wọ́n ní kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sẹ́jọ́ ńbẹ̀. Kí sì ló fà á? Wọ́n ní àti ọ́fíìsì Inspector General of Police l'Àbújá ni wọ́n ti rán àwọn ikọ̀ tó wá ṣiṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yẹn, ni wọ́n rán wọn wá sí ìpínlẹ̀ Kwara. Wọ́n ní wọ́n sì ṣe iṣẹ́ ìwádìí wọn tónítóní, wípé ńgbà tó yá gan, DPP tó wà ní Office of Attorney General of the Federation, wípé ńgbà tí wọ́n gbìyànjú àti charge Case yẹn sí court, wọ́n wò, wọ́n wo gbogbo evidences tí wọ́n ní lọ́wọ́. Wọ́n ní kò sí nǹkan kan o táwọn fi lè pe ẹni tó jẹ́ Senate President, táwọn fi lè pè lẹ́jọ́, tàbí táwọn fi lè pe gómìnà ìpínlẹ̀ yẹn, Abdulfatai, táwọn fi lè pè wọ́n lẹ́jọ́ gbà yẹn lálàkọ́kọ́. Alẹ́lẹ́kejì náà, they said the same thing. Náà fi wá sú àwọn márùn tọ́wọ́ tẹ̀ níbi tí ògbólógbòó tó jẹ́ pé òun ni adarí wọn, tí wọ́n fi kó gbogbo wọn lọ sí ilé ẹjọ́ ńgbà yẹn, tí wọ́n fi charge wọn sí court. Now, former Senate President wá sọ̀rọ̀. Ó ní sẹ́rí case tí wọ́n lọ wú jáde, bí ìgbà tí pé òun ò kó kò yé òun pé bóyá wọ́n ń sùn tẹ́lẹ̀ ni, wípé kí ló ṣẹlẹ̀ gangan, wípé tá a bá ní ká wo ohun tó ṣẹlẹ̀ pé lọ́dún yẹn, wípé gbogbo agbára níjọba àsìkò ìgbà yẹn, ìjọba ààrẹ Muhammadu Buhari náà fẹ́ gbàjọba lọ́wọ́ àwọn, wípé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gan pé it was
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fẹ́rẹ̀, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fẹ́rẹ̀. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Was orchestrated by the then government, according to former Senate President Bukola Saraki. Wọ́n nítorí pé wọ́n fẹ́ lo gbogbo agbára, gbogbo ní tí wọ́n bá lè lò láti gbàjọba lọ́wọ́ àwọn, wọ́n ní wọ́n fẹ́ lò. Wọ́n ní ìyẹn ìkan. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì wá rèé. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n dárúkọ yìí wípé wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan, láwọn ò mọ̀. Wọ́n ní gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, Senate President ló sọ̀rọ̀ pé òun ò mọ̀ kankan ń pa ẹ o, ṣùgbọ́n àwọn tí wọ́n mú, àwọn afurasí tí wọ́n mú gbà yẹn, bó kẹ̀tẹ̀ yìí pé ilé ẹjọ́ ti convict wọn, even to appeal court now, wọ́n sàtọ̀ convict wọn pé kí wọ́n lọ pa wọ́n ni. Bó kẹ̀tẹ̀ yẹ pé ìkan nínú àwọn èèyàn yẹn ó kú sọ́gbà ẹ̀wọ̀n along the process ìgbà tí wọ́n ń ṣe àwọn findings lórí ìṣẹ̀lẹ̀ yẹn kí wọ́n lè mọ òótọ́ ọ̀rọ̀. Now, àwọn tí wọ́n wá mú, àwọn kan jẹ́wọ́ nù wọn tó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n sọ ó ta bá àwọn tó wà níjọba ń gbà yẹn. Ẹ mọ́ gbọ́ o, Ayọ̀ Akínníbọ̀sún, òun gangan la darí àwọn ọkọ̀ adigunjalè yẹn. Ó wà ní àwọn tí wọ́n jẹ́wọ́, tí wọ́n ní ibi báyìí làwọn ti ríbọn, mọ́tò eléyìí, ẹni báyìí ló fún àwọn, kódà wọ́n tó fáwọn níye báyìí, kódà ó tún sọ wípé àwọn gangan ní àwọn táwọn jẹ́ political thug tí wọ́n ń lò. Wọ́n sáà ro gbogbo ẹ̀rọ gbogbo ẹ̀ ń gbà yẹn. Now, tẹ́ bá wá wo charges, ìkan nínú àwọn charges tó wà ní ibi ìsìn, ó ní wípé wọ́n ní àwọn ìjọba àgbà yẹn páwọn ni wọ́n hàmú wọn, àwọn ni wọ́n kó nǹkan ìjà lé wọn lọ́wọ́ tí wọ́n fi ráàyè lọ sí ìkọlù burúkú tí wọ́n ṣe nílùú Ọ̀fà, níbi tí wọ́n ti rob báǹkì márùn-ún papọ̀ lẹ́ẹ̀kan náà, tí wọ́n sọ ìlú Ọ̀fà sínú ẹkún ohun ìpayín keke. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dé dúró báyìí, former Senate President ti wá sọ̀rọ̀. Ó ní gbogbo tó bí ọ̀rọ̀ yìí ni wípé òun lọ sí Channels Television ní kòpẹ́kòpẹ́ yìí, ó ń lọ grant interview pé àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, pàápàá jùlọ pé bí bandit bí wọ́n ṣe ń rọ́wọ́ mú, pé ọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀ bóun ló dùn gómìnà tí wọ́n fi lọ ká, tí wọ́n fi ṣẹ̀ṣẹ̀ lọ wú ẹjọ́ tó ti kú, ẹjọ́ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ tí wọ́n fi lọ wú jáde. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àkọ́kọ́ béèrè, ṣé ọ̀rọ̀ yìí, ṣé ọ̀rọ̀ òṣèlú ni àbí ìṣòṣèlú? Ìyẹn ìkan. Ṣé ó ṣẹ̀ṣẹ̀ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wú case yẹn jáde ń sìn ni? I don't know, but according to ìròyìn tá a rí ń bì, wọ́n ní àbí kóòtù ṣẹ̀ṣẹ̀ fi díẹ̀ múlẹ̀ wípé àwọn eléyìí wọ́n jẹ̀bi ẹ̀sùn pé kí wọ́n lọ pa wọ́n, ẹjọ́ òkú ni wọ́n dá fún wọn. Ah, tẹ́yìn náà bá rántí ìṣẹ̀lẹ̀ yẹn, ìṣẹ̀lẹ̀ burúkú ni. Ọ̀rọ̀ ti wá di woro sí woro tí kò bá kùn gbé ọ̀rọ̀ ń jáde. Now, ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan díẹ̀ fẹ́yìn èèyàn wa.
Kí ẹ lè mọ àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ gangan ní pàtó. Ìwé ìròyìn The Guardian, ẹ mọ̀ gbọ́n tí wọ́n gbé o lórí ọ̀rọ̀ tí former Senate President tó sọ. Now, Saraki knocks Kwara governor, blame Buhari administration for Offa robbery. Ẹ wá mọ̀ gbọ́ o, màá ka àwọn nǹkan kan fún yín mẹ́ o, tẹ́yìn ló sì rí lẹ́gbẹ̀ẹ́, torí wọ́n rọra gbé sẹ́gbẹ̀ẹ́ kẹ́yìn náà lè mọ̀ rí àwọn nǹkan tí à ń kà. Ẹ mọ̀ gbọ́ o. Former Senate President Senator Bukola Saraki has said the deadly Offa robbery incident was designed under the Buhari administration. Wọ́n ní kíní it was orchestrated, pé wọ́n fẹ́ lo gbogbo tí wọ́n nígbà yẹn láti gbàjọba. Ṣé bẹ́ẹ̀ lórí? Now, ẹ tún já tẹ̀síwájú o. In a statement on Friday, Saraki accused the governor of Kwara State of making an indicious move to initiate a case of criminal liability against him concerning the robbery incident which happened 8 years ago. "For the benefit of the general public, let me categorically state that I have nothing to do directly or indirectly with any case of armed robbery or any criminal matter." Ntí former governor Kwara Saraki tó sọ nìyẹn. Wọ́n ní indirectly, directly, gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn, àwọn ò ní nǹkan kan ṣe nípa ẹ̀, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Kwara, wọ́n ní wọ́n lẹ́jọ́ jẹ́ pé àwọn suspect tí wọ́n mú, tí wọ́n ti padà convict pé wọ́n jẹ̀bi ẹ̀sùn, wípé wọ́n dákọ wọn pé àwọn ni wọ́n fáwọn níbọn. Àwọn exhibit tí wọ́n sì tender ní kóòtù, wọ́n ní àwọn nǹkan bẹ tó yẹ pé ilé ìjọba nípínlẹ̀ Kwara, ibẹ̀ ni wọ́n ti lọ kó gbogbo ẹ̀, pé kódà àwọn nǹkan bẹ tó yẹ pé láwọn ministry kan ni wọ́n ti lọ, pé àwọn mọ́tò kan gan bẹ tí wọ́n lọ kó nílé ìjọba. Ní tó tún wá burú jù bẹ̀ ni wípé wọ́n ní lásìkò ìgbà tí ẹni tó jẹ́ Senate President tí wọ́n bẹ ìlú Ọ̀fà wò, pé lára àwọn tí wọ́n lọ ṣàkọlù yìí, wọ́n rí wọn lẹ́yìn ẹni tó jẹ́ Senate President nígbà yẹn, pé tí wọ́n tẹ̀lé wọn, wípé wọ́n sì tún ráwọn ibi tí wọ́n ti jọ ya fọ́tò gẹ́gẹ́ bí wọ́n ti kà ó. Ẹ máa gbọ́ o. Saraki and others are to face a 20 count charge of culpable homicide and criminal conspiracy, among others. They will arraigned before Honourable Justice Halima Salman of the Kwara State High Court of Justice, Ilorin. But the former Senate President accused the state government of deliberately plotting to ruin him politically by linking him to the robbery. Ìyẹn ìwé ìròyìn The Nation táwọn gbé nìyẹn, wípé gbogbo ìgbésẹ̀ wọn ni wọ́n charge wọn, homicide, conspiracy, gbogbo ẹ̀. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin rí sọ́rọ̀ yìí? Tá bá wò ó sìn, ó ti lé lọ́dún 8 tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ó ti lé lọ́dún 8, ṣùgbọ́n ìjọba ẹ̀ṣẹ̀ fẹ́ charge wọ́n sìn. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí? Wọ́n mọ̀ kẹ́yìn tẹ́ wà nípínlẹ̀ Kwara, ẹ mọ deep down lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ sí ìpínlẹ̀ Kwara, bó lọ̀rọ̀ yìí ṣe rí lọ́dọ̀ tí yín? Ó yá, comment yín, ẹ fi sí. Ẹ gbọ́, ṣé political witch hunt ni, àbí kí la fẹ́ pè é, àbí normal thing ni? Bó bá ṣe rí lọ́dọ̀ tí ẹmọ̀ kílé ayé rẹ̀ ìbí ìlú gángan ni, yóò kọjú sáwọn kan, yóò sì kọ̀yìn sáwọn kan. Bó bá ṣe rí lọ́dọ̀ tí yín, comment tí yín, ẹ fi sí abẹ́ fọ́nrán yìí. Ara àwọn òròyìn tá a tún rí tó jáde lónìí nìyẹn. Táwọn tuntun mi bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mú wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun tẹ́ ń wò wá.